Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Adédoyin.
Adédoyin.
Adédoyin. Ariwo Marcus títí títí ṣé èèyàn ò tún kan lára mi. Èmi mo sọ pé wọ́n máa hang ẹ̀. Èmi mo sọ fún wọn pé ọmọ ẹ̀ wà ní Ghana. Then gbogbo ẹ̀ náà lórí bẹ́ẹ̀. Gíndé ṣe nínú tí ṣe ibi yẹn. Dẹ́mọ̀dẹ́ sọ fún Oríyọmí ní tàmí pé kó continue. Olúwa máa tì lẹ́yìn. Olúwa dẹ̀ tì lẹ́yìn. Wòlíì wa ń lu yìí.
Celestial Half Hour.
Gani Adam, ọmọ Gárà ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable.
Ha, tọ́ ni o.
Lórí lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá. Ọlọ̀tẹ̀ ni, is a coup plotter. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà pàápàá, àwọn ibi kan wà tó ń ṣe ní bọ́dà. Ó dẹ̀ lójoojú obìnrin tó fẹ́ rọbí lẹ́gbẹ̀ẹ́ títì o. Then àwọn owó kan wà tí ó ti gbẹ́sẹ̀ lé, tó ti ṣe gbogbo ẹ̀. Àwọn ògo Nàìjíríà kan wà tó ti tẹ̀mí ẹ̀ tọwọ́ ẹ̀ tí ẹ̀mí wọn ti tẹwọ́ ẹ̀ bọ́. Then nígbà tó lóò lè tẹríba fọ́ọ̀gá ẹ̀ Fáṣẹ̀hùn, tí ìwọ náà ló fẹ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ní kó lọ mú sàfitíkẹ́ẹ̀tì oyè tó jẹ yẹn wá, kò sí Aláàfin òfun.
Celestial Half Hour.
Go straight to that.
Yes.
Yeah.
You ask a question that you people, what is happening in the Christendom?
Yes, sir. Yes, people are praying and they feel like the prayer is not being answered.
Yeah, God did not create prayer.
Ọlọ́run ò dá àdúrà. God did not create prayer.
No. I have 200 and points to defend that. When you look at the book of Genesis 1, 2, and 3, anything that is not in that creation before that seventh day that he rested is not from him.
Ohunkóhun tí ò bá ti sí láàrin àwọn ọjọ́ tó dá yẹn
Tí ó dá yẹn kò sí mú ẹ. And he has warned us not to add to it. If we add to it, it will add to our trouble. Then if we remove from it, it will now put more to our trouble. You get what I'm saying?
Yes, sir.
Then he now said, after he finished everything and rested, what followed immediately was Genesis 3 from 10, is disobedience. What followed immediately is disobedience.
Disobedient.
And there is no prayer to correct it. And the man gave the order. And he walked Adam out of the garden. Then Genesis 4 again, from verse 1 to 10. He said, "Now I was thinking God has answered my prayer for having an intercourse with my wife, and then he has a bouncing baby boy." The first and the second time, Cain and Abel, they both killed themselves. Because no prayer can avert this.
No prayer can.
No, God did not create prayer. Then when you look at the book of Genesis 12, verse 1 to 5, he said, "Abraham, Abraham, leave where you are." It's not prayer, it's order. Kí ló fi dáyé? Order. Ó pàṣẹ, leave this place. Then in Genesis 13, he now became a great man by tilling the land. By Abraham and Lot tilling the land. Then when you look at the book of Genesis 26 again, all the seized wealth from his father Abraham was released to Isaac. Isaac started mechanized farming, irrigation farming. Then when you look at the three sons of Noah, in the book of Genesis 11, 21, 22, he said they were tilling the land. They didn't go to any orí òkè. They didn't go to underwater. They didn't go to Bar Beach. They didn't go to Old Ocean. They didn't go to anywhere. And they made it. And when you look at the rate what sex has caused in the Christendom, in our life, in our homes, in Genesis 5, 1 to 10, he said when Seth was 400 years old, he begat a wife. Before having a wife, He has a business. That's the farm. He's settled, then has a wife. Then the wife has two children. But now, corper from University of Lagos. When he was in University of Lagos, he had 16 girlfriends. When he was posted to Kaduna, again, he added another four in camp, making 16. Then out of these 16, he wanted to pick one. Then this same man will still now live and live and live and later said, "I was called as a pastor." Isaiah 3, 10, 11, Psalm 11, verse 3, then Jeremiah 29, 11. Then when you look at the book of Ezekiel 16, 44, then when you look at Jeremiah 6, 11, he said, if the fund, that same, he said, ask for the ancient way. Then in the book of, then that Jeremiah 29, 11, only the thought I have for you is for peace and not for evil. Then when he asked you again, he said, Psalm 11 verse 3, only tí ìpìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́. Ìyẹn ló máa wá káàkiri, wọ́n lọ lé babaláwo, wọ́n lọ church, wọ́n lọ sí kérúbù, wọ́n lọ sí Redeem, wọ́n lọ gbogbo church tán. Then when you look at Job 22, 23 and 24, ó ní mo ti káàkiri, mo ti wá Ọlọ́run káàkiri, mi ò rí. Now once mi ò dẹ̀ ti rí, I rest my case. Then Job 17, you see what he wrote there. Then Job 1, Job 2, Job 3. In Job 3 ló tẹ̀ pààyàn lẹ́kún jù àti Job 2. When I was telling you the other time, nǹkan mi máa wá bí ìdánwò. Àwọn yàrá sá lórí òkè, wọ́n sá lọ tí òkun. Olúwa fẹ́ wo bọ́n ṣe lè handle ẹ̀. Ìyẹn ní ti Job. Ewu gbogbo ara ẹ̀, everything ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tó sọ ní chapter 2. Ó ní mo ní ẹnìkan láyé tí ò lè ever dalẹ̀ láyé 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 láyé. Ó ní Job. Ó ní torí pé ó ti ṣọgbà yíká. Ó ní fàyè lẹ̀ fún mi kọjá kí test ẹ̀. Ó dẹ̀ dánwò for 42 years. Ọ̀rẹ́ sá, everybody sá, everything sá. Ó ní ṣùgbọ́n Job kò ṣẹ̀. Then wọ́n wá ní sọ nísìn, ó ní o lè dánwò ní chapter 2, ó ní bọ̀dọ̀ ògbúdọ̀ gbẹ̀mí ẹ̀. Ó ní ohunkóhun téèyàn bá ní ló máa fi ra ẹ̀mí ẹ̀ padà. Then Job 3 láti verse 10 lọ́wọ́ 4, ó sọ wípé, ó sọ fún Job, sọ fún categorically pé kí ló dé gbé jáde mẹ́? Ó ní ohun náà tí mo bẹ̀rù gidigidi ló dé bá mi yìí.
Nísinsìnyí.
Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìbí dé. Ó ní ṣùgbọ́n Job kò ṣẹ̀. So tó bá jẹ́ Adébá Abíára àti ságorí òkè lọ, tó bá jẹ́ Marcus àti sálọ létí òkun, tó bá jẹ́ wọ́n ní Job àbí atọ́kùnrin Job àti lọ́lé babaláwo, you rested. Ẹ tó wà wọ́n tí wọ́n sọ fún máa ṣá ní Job 42 from 10. Ó ní Job pé àwọn ọ̀rẹ́ ẹ̀ jọ àti dán ẹ̀ wò dẹ̀ ti pass. So àwọn ọmọ ẹ̀ rèé, ilẹ̀ ẹ̀ rèé, ẹran ìtàn kó lọ rèé, kì í ṣe tí òkun ló ti lọ gbà ó. Ẹni tó faṣọ bò ló káṣọ kúrò lórí ẹ̀ o. Then when you look at what he said, church àwọn èèyàn dúdú lọ, àwọn èèyàn funfun ló gbé wá láti wá gbá wa lójú. Ó ti bèrè tẹ́lẹ̀ tí mo ti dá ẹ lóhùn nínú program ẹ kan. Nígbà tó máa fi dé, a gé ọ̀gẹ̀dẹ̀ sétí títì sórí pákó tó pọ̀. Nígbà tí a ṣì wà, tí ìfẹ́ ṣì wà. He said in the book of First Corinthians 13, the last three verses, ó ní nǹkan mẹ́ta tó dá tó le jù ní pé faith, hope and love. Tí gbogbo ẹ̀ sì pé,
Ṣùgbọ́n èyí tó tóbi jù ní
tí gbogbo ẹ̀ ṣe kí ni tó sì pé. Àwọn èèyàn á gbé gàrí yẹn lórí igi yẹn, wọ́n á kó cowries yẹn síbẹ̀. Ṣé ti yẹ? Then àwọn èèyàn á kó iṣu márùn yẹn, wọ́n á wo wọ́n wòye tó lè jẹ́ torí gbogbo wọn làgbẹ̀. Wọ́n á kó owó yẹn síbẹ̀. Nobody do the igni and agni. The igni and agni was just spiritual. So then the white people came. They said these people are too, that what they are too unite. They are too unite. So what do we need to do? We need to be bringing them gifts. Bringing something from our area through the ship down here. Wọ́n gbọ́ umbrella wa, wọ́n gbé whiskey wa, àwọn èèyàn á mú tí wọ́n á tọ̀ sára. Kọ́ọ̀pù ẹyọ kan tó mú, wọ́n á tàyàwó, wọ́n á tọmọ wọn, wọ́n á tà wọ́n as slavery. So ìgbà tó wá yá, wọ́n tó wá dàbí ọgbọ́n. Bible tó ń jí ní Ethiopia, Jésù èèyàn dúdú ni. Bible àkọ́kọ́ tó ń kọ Ethiopia náà ti kọ́. Then gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Pharaoh àti kìnìún Africa.
ni. Even Jerusalem tó ń sọ, Africa ni. Then Saudi Arabia, Africa ni. Ibi táwọn òyìnbó gbójú tó gbógun tì nìyẹn. Then lẹ́yìn tó wá ṣe tán, wọ́n gbé Christianity wá. Then wọ́n ló gbé Christianity wá, wọ́n rí pé kò ní lè work until tá a bá tún gbé ìwé kíkọ wá. They brought the three R's: written, writing and arithmetic. So the three R's. So when they brought all these things to derail us, to take us off the way, to plant disunity like we have in Nigeria today. Some people are still complaining. It was Awolowo that derailed us. We could have won the civil war. We could have won the civil war. Awolowo said you cannot be giving them food. And you are still fighting them. They are not your people again. Remove food And water.
And water.
Then later, they were dehydrated and everything collapsed. Then they surrendered. It wasn't a good time to fight. No. It's because the young man has been spoiled by his father. That's Odumegwu Ojukwu. He wasted about 30,000 Igbo people. Igbo were shooting Igbo in Anambra. Igbo were shooting Igbo in Asaba. Igbo were shooting people in Nnewi. So automatically, then what came in between them after the war is Roman Catholic Church. Roman Catholic Church. So all the Roman Catholic means this company belongs to Rome. Whatever money we make here in Enugu, in Abriba, in Mgbidi, in Mbano, all is going to Rome. So the Igbo were just contributing money, contributing money until late when they said the black man wanted to be poor. It was that, no, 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 you cannot be. You are animal. Igbo, you be animal. We have to get your money and then rip you off. You cannot be poor. We won't show you, we won't open the door for you, you cannot be poor. So we brought it to you and then we've messed you up already. So you can't come here to ask for any right. So automatically, going to Orí Òkè, to come to your question, Ọlọ́run ní òun ò gbé nílé tí wọ́n fọwọ́ mọ́. CAC, àwọn ló dàbí ọgbọ́n. Orí òkè ti Kérúbù, inú church ló wà. Àwọn máa ṣẹ̀sìn ẹ̀mí amúyàn. Alọ́jọ́ 7, alọ́jọ́ 3, alọ́ 21 days. Celestial náà tún dé the same thing. Ṣùgbọ́n nígbà táwọn CAC rí pé wọ́n ti loser carry the day, àwọn CAC ló dàbí ọgbọ́n pé orí òkè wà níbi kan torí wọn ò ríran. Ìyà tó jẹ ẹni tó dá CAC lẹ̀ pàápàá, ó ju eléyìí tó jẹ Job lọ́wọ́ ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ máa ń lọ ata, omi ata, á dàlẹ́ Babalọ́lá lórí. Babalọ́lá ò ríran. Ó lè gbàdúrà kú. So at the end of the day, nítorí pé ibi tó ti ń wa katapila lọ lólúwa ti kọ sí ní àrà kejì. Bulldozer wọ́n ṣe títì lọ́ni. Ọ̀pẹ tó fi sun iṣu jẹ ndó bọ́ọ̀lẹ̀ lórí katapila tó fi sun iṣu jẹ lolúwa sọ fún lójú àlá pé lọ́wọ́ ìmọ̀ yẹn, mo fẹ́ rán ẹ sí gbogbo èèyàn. Sórí pé kò gbẹ bó ṣe gé síbẹ̀ náà ló wà. So mo ti rán ẹ níṣẹ́ láti ní ìlọ lọ máa sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn èèyàn. Ẹ fi Òṣùgbó lẹ̀, ẹ fi Ayélára lẹ̀, ẹ fi lẹ́ràn lẹ̀, ẹ fi gbogbo bíbọ̀ ìṣá lẹ̀, ẹ fọtí lẹ̀, gbogbo wọn náà kẹ́mi lè gùn ní kí n ṣe torí ìjọba ọ̀run. Nígbà tí wọ́n bá ní kó má mú tí já sí gọ́tà, kẹ́mi ẹ̀ má bàa bọ́ náà ni torí liver problem, torí gbogbo everything tó lè ṣẹlẹ̀ ní ẹ̀. Then o ò ní lè rìn lóru. Then gbogbo nǹkan tó bá ṣe wàá ṣe pẹ̀lú orí pípé. And those are the things they did in CAC. So lẹ́ni tó bá ra àwọn tó ń gorí òkè, àwọn tó ká lára jù CAC ni. Wọ́n sọ̀yàn di ọ̀bọ torí àwọn ò kúrò lójú kan. Tó bá wo bàtà CAC àti Gospel Faith Mission, ó thick ju tírélà mọ́tò. Wọ́n máa balẹ̀ nínú church gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ.
Ah, bàbá.
Bẹ́ẹ̀ ni pé ayé fẹ́ parẹ́. Máa gbọ́ ní sùúrù.
Bàbá.
Ìwọ ló béèrè question. Kò sí ìjà, kò fẹ́ lù mí. So nígbà tí ìyẹn rí bẹ́ẹ̀, wọ́n á wá wá sí gàdákú wá, wọ́n wá kó suit jọ. Àwọn náà ló wá tó wá lọ mọ òkìtì biribiri, wọ́n á máa múráàdì, wọ́n ní kéèyàn dúró síbẹ̀ nú gbó nígbà tí wọ́n rówó ralẹ̀ ní Yábà, tí wọ́n rówó ralẹ̀ ní Ojú Ẹlẹ́gba, tí wọ́n rówó ralẹ̀ ní Kẹjà, wọ́n ní kẹ́ máa bọ̀ lórí òkè. Orí òkè Ọlọ́run kọ́lé, orí òkè Ẹ̀rìmà, orí òkè Ọlọ́run gbàdúrà, orí òkè Ọlọ́run ọ̀rọ̀ agelu, orí òkè èèyàn wọ mọ́tò, orí òkè obìnrin kú kò bìnrin kò rọ́mọ gbé sẹ́yìn. Ẹ jọ sá.
Gbogbo wọ̀nyí náà tag ní bẹ́ẹ̀ pé èèyàn register company. Wọ́n lẹ́nìkan ti wá mẹ́ látọ̀sẹ̀ 3. Kí ló ṣẹlẹ̀ sẹ́bí ẹ̀? Kí ló dáwọn ẹbí ẹ̀ ò wá lọ? Kò lẹ́bí, kò lára, kò jẹ́ èèyàn, orí ẹ̀ ti yí, half derailed, half mental person. Ẹni ẹ̀dẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ ti gbàgbẹ́ títí títí tí ẹ tó wá padà sílé pẹ̀lú kidney problem, ẹ wá padà sílé pẹ̀lú prostate, ẹ tó wá padà ẹ̀sìn wá hospital lọ. Ṣé orí pípé wà nù ìṣá? Then wọ́n dẹ̀ ti ṣàlàyé Ephesians 28, Ephesians 4:28. Ó ní kí a fi olè sílẹ̀. Ó ní ẹni tó ń jalè kó má ṣe jalè mọ́. Then tó bá wọ Second Corinthians 12 from verse 6, 7, ó ní oore ọ̀fẹ́ mi ti tó fún ẹ. Ó rántí ibi tó fẹ́ ṣe fún wa ní Act of the Apostle 9 tó fi rébọ́ lẹ́yìn ẹ̀ ṣe. Oore ọ̀fẹ́ mi ṣe kí ni? Ó tó fún ẹ. Then lẹ́yìn yẹn, ìsàlẹ̀ ní verse 12 to 21, ó ní kò rántí pé nígbà tá a wà láàrin yín, a rántí pé a fi ọwọ́ wa ṣiṣẹ́. We never rely on anybody. Nǹkan táwọn èèyàn fi ta wá lọ́rẹ nínú ìrìn àjò, a rántí pé àwọn ìjọ kéékèèké náà là tún fún. Then he warned about busybody. The busybody now be the order of the day in CAC, in all these Pentecostal churches. Ẹnu ọjọ́ 3, 4 years ago, àwọn kan tó kóyàn lọ sórí òkè kan wọ bàtà pásítọ̀, ẹ̀mí ò tẹ̀ rántí pásítọ̀ yẹn wà lórí íńtánẹ́ẹ̀tì, ò lè wá jáde. Ó ń bá yàn sùn nínú lórí nílẹ̀ ẹlẹ̀ tí Yorùbá ò gbúdọ̀ ṣe nílẹ̀ ẹlẹ̀, wọn ò tẹ aṣọ lẹ̀. Lára àwọn tó kó lọ ló ya fọ́tò ẹ̀ lọ́wọ́ jáde sí.
Na only this one
Ní sọ fún
I no see the rest.
So Nigeria need the church. Àṣekínni ìyọjú ọ̀rọ̀ ni a need the church. Torí tó bá wo Indian company tó wà nílùú yìí lọ́wọ́lọ́wọ́ yìí sì, wọ́n penetrate everywhere. Dennis, China ti kó gàrí wá. Gàrí China ti wà. Wọ́n ti rí wa bí ẹni tí ìgbẹ̀yìn ayé dé bá. O lè dé China kò rí signboard church. O lè dé Japan kò rí signboard church. Eléyìí tó wà ní London, tó bá lọ wàásù ní London lẹ́ni lẹ́ni bá jẹ́ sọ̀rọ̀ yìí, wọ́n á fẹ́ lù ẹ́ pa àwọn ọlọ́pàá wọn. Lẹ́nu wọ́n dẹ̀ tún sọ wípé wọ́n tún fi yé wa nínú Bíbélì pé ó rọrùn fún ìbákasí láti gba ìwò abẹ́rẹ́ ju olówó kan láti ṣe kíni, láti wọ̀jọba ọ̀run. Then what about the man who print the Bible? Bible olórí ìjù King James. King James báyà ẹ̀sùn ó reckless ju òbúkọ tó wà láàrin abo ewúrẹ́ 10. Then níbo ni King James máa wá wà lẹ́nìí? Ṣebí London yìí náà ló ti sọ pé Jésù, Mary àti Martha, John 11, John 12, pé Mary àti Martha pé wọ́n fẹ́ befriend Jésù. Dennis tó bá dé London, wọ́n ti ta gbogbo church tán, wọ́n fi ń ṣe group home, wọ́n fi ń kọ́ ilé tó lè fi rent. Tó bá ti dá wàhálà lẹ̀ láàrin àwọn Arab, wọ́n á kó wọn wọlé as refugee. Tí ìjà bá ti wà láàrin Palestine àti Israel, wọ́n á kó wọn wọ London láti wá ṣe kí ni, direct slave trade. Wọ́n á kó wọn, wọ́n á fún wọn ní tọkàn bá wọn bá fẹ́ balẹ̀, wọ́n ní ẹ̀kàn wá síbí ni o, wọ́n tún dá wọn padà. Wọnú ẹjọ́ 3 yìí sígbà tí mo sọ fún ẹjọ́ ìwé, Labour ló máa win ní election yẹn. Ní tó bá wo Genesis 3 láti verse 10, ó ní, "Adam, Adam, níbo ló wà?" Adam lòun wà ń bí. Olúwa ní, "Níbo ló wà, Adam?" Ó lóun wà ń bí yìí. Ó nítorí pé òun ò lè yọjú sọ́lọ́run torí pé òun wà ní òhò. And then ìyẹn ibi tí àfibiṣólóore ti bẹ̀rẹ̀ nìyẹn. Torí bàbá yẹn máa ń sọ̀kalẹ̀ wá bá Adam ṣeré all the time ní kí ọ̀rọ̀ kó tó dá olùrànlọ́wọ́ fún. Ṣùgbọ́n ó fi ibi ṣú ẹni tó dá ayé àti ọ̀run. So kí Gabriel má tiẹ̀ mí kàn. Ṣé ti yẹ? Then kó má lóun fẹ́ reply anybody.
Kó má dé anybody lóhùn.
Kó má lóun fẹ́ grant interview pẹ̀lú anybody. Because tó bá lóun grant interview, àbó lóun gbèjà ara òun. Ṣó ti yẹ?
Ó ti ń ba nǹkan tọ́lọ́run fi sí lára jẹ́. Tí o bá wo John 14 láti verse 15 to 21, ó ní tí wọn ò bá bà yín lórúkọ jẹ́ pé ẹ ń ṣiṣẹ́ rere, ó ní ẹ ṣiṣẹ́ mi. Ó ní torí pé wọ́n ní wọ́n lo ẹ̀mí bébésébù, ẹ̀mí èṣù lé ẹ̀mí èṣù jáde. Ó ní kẹ́ rántí pé èmi ni mo yàn yín, ẹ̀yin kọ́ lẹ kí ni, ẹ̀yin kọ́ lẹ
Ẹ̀yin kọ́ lẹ yàn mí.
Then nínú ìrìn àjò yẹn, ó ti fi pé wọ́n máa fi ibi ṣú wa. Ṣé ti yẹ?
Bẹ́ẹ̀ni.
Then tó bá wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Act of the Apostle 4 from verse 16, Act of the Apostle 5, Act of the Apostle 6. Then when you look at Daniel 3 verse 16, then Daniel 2 from 16 to the end. Then when you look at the book of Genesis 43 from verse 10 to 21, then Genesis 47 from 1 to 8, then Genesis 45, 1 to 6. Then when you look at Genesis 39, ìwé ló ẹ̀ka ti bẹ̀rẹ̀ from 10, ó sọ wípé ó ní oore ni ọba ṣe fóun tó fi òun ṣe olórí gbogbo wọn tó wà nínú ilé yìí, àti bá bá ẹ sùn, ó ló máa jẹ́ wàhálà. Ó ní nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe. Dẹ́kí lobìnrin yìí ṣe, ó ní màá parọ́ mọ́ ẹ, wàá dẹ̀ lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ parọ́ mọ́, ó dẹ̀ lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n láti bí ẹ̀wọ̀n ní ìgbéga ẹ̀ ti dé ní Genesis 40, 41 and 42. Ó nígbà tó túmọ̀ àlá yẹn fún ọba tán, ọba kọ́ change aṣọ ẹ̀, ó gẹrun fún, ó ṣe everything fún. Ibẹ̀ ni Joseph gbà dé ibi tó ń lọ. Àwọn ibi míì wà, àwọn awuyewuye míì wà tó yẹ pé test ni wọ́n fi ń dányàn, wọ́n dán Àgbàlá Gabriel wò ni. Bó ṣe dàálẹ̀ lọ tẹ́lẹ̀ yẹn ń sìn, àmọ́ bó ṣe máa kára ẹ̀, bó ṣe máa káwọ́ wọnú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tó bá ń da, tó ń da, tó ń da lọ bẹ́ẹ̀ yẹn, kò ní yá. Ṣé ti yẹ? So bí ó ti ṣe rí nìyẹn.
Ó yé mi sir.
Then Àgbàlá Gabriel kó di àmúre ẹ̀ gírígírí, òun àtòríyọmí, kó má relent nǹkan tó ń ṣe.
Nǹkan tó ń ṣe.
Kó máa ṣe lọ, nítorí pé ó ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó wà lọ́wọ́ Olúwa. Ojú Olúwa ní signboard sẹ̀lẹ̀ nìyẹn.
Orúkọ ìjọ mi
Ó ní ojú Olúwa ń ṣe kí ni? Ó ń wò wá.
Ó ń wọ̀ ọ́.
So nǹkan tó Àgbàlá Gabriel ṣe ìyẹn náà pè ní NGO nílùú òyìnbó. Ṣó ti yẹ? Àwọn kan á níṣòro, àwọn kan á pè, àwọn kan á ṣe ti bí wọ́n á fowó síbẹ̀, and that's what is right.
Yes, sir.
Wọ́n tún ní ó yẹ kó lọ kọ́lé yẹn sẹ́kìtì, ó yẹ kó lè lọ gbogbo wọ̀nyẹn. Àwáwí asán ni. Àwọn tó ń sọ wọ̀nyí, wọn lóore lára, wọn láàánú lára.
Sórí kan fẹ́ ṣe.
Ṣé o pé nǹkan tó fi wá ṣe láyé, ewúro ò lè ṣe. Nǹkan tí àpọ̀n wá ṣe láyé, ilá ò lè ṣe. Òun jọra. Ṣé ti yẹ? Kì í ṣe gbogbo ènìyàn náà dá oore mọ́. Tó bá wo Psalm 50 from 6 to 10, ó ní láti inú oyún lẹni bí ṣe kí ni ló ti ṣe bí.
Ló ti wà.
Dẹ́gbọ́dẹ̀ tó wá sọ́nù ìwé Proverb 4 verse 16, ó ní wọn ń sùn, wọn ń wo, wọn ń pojú dé ọ̀tí tó bá ṣe bí. Then Proverbs 6:16, 1 to 5, ó ní gbogbo èrò inú wọn ló wà òkè, ṣùgbọ́n ibi ni. Then the last one, ó tún sọ fún wa ní John 2 láti 41, 42, 43, ó ní Jésù kò fẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ èèyàn létí òun, torí ó mọ ohun tó wà nínú ènìyàn.
Bẹ́ẹ̀ ni sir.
Then kò wá gbára lé ènìyàn. You get the point? Kò gbára lé ènìyàn. So kí Àgbàlá Gabriel kó má wo tèèyàn, kó kojú mọ́bi tó ń lọ, kó dẹ̀ máa ṣe nǹkan ẹ̀ lọ, kó dẹ̀ máa ka Bíbélì, nítorí pé ire ẹ̀ fẹ́ẹ́ dé, ayọ̀ ẹ̀ náà fẹ́ẹ́ dé. Tẹ́nìyẹn bá lòun ò fẹ́ lé mọ́, wọ́n gbé fẹ́ lòmíì. Tẹ́nìyẹn bá dẹ̀ lòun ò fẹ́ lọ́bẹ̀ mọ́, mo fẹ́ padà sí títì, tólúwa bá da bẹ́ni tó máa ṣa pépà lẹ́gbẹ̀ẹ́ títì, kò sí bó ṣe lè mú wá sílé. Wọ́n ní ìyàwó tí ó bá fẹ́ tó bá fẹ́ fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ títì, tó bá gbé sórí ẹní, ó máa yí bọ́ọ̀lẹ̀. So what Nigeria ṣe ń develop ni irú nǹkan tó rí Yọmí ṣe yẹn ń sìn. Ṣebí there was a time tí ẹni tó pààyàn sótẹ́ẹ̀lì ẹ̀, ó mórúkọ mi lọ sí court, tó fi ń gbàdúrà nínú ibi tó ń tì mọ́ Adédoyin.
Adédoyin.
Adédoyin. Ariwo Marcus títí títí, ṣé èèyàn ò tún kọ lára mi? Èmi mo sọ pé wọ́n máa hang ẹ̀. Èmi mo sọ fún wọn pé ọmọ ẹ̀ wà ní Ghana. Then gbogbo ẹ̀ náà lórí bẹ́ẹ̀. Gíndẹ̀ ṣe nínú ti ṣe ibi yẹn. Dẹ́mọ̀dẹ́ sọ fún Oríyọmí ní time pé kó continue. Olúwa máa tì lẹ́yìn. Olúwa dẹ̀ tì lẹ́yìn. Wòlíì wa ń lu yìí. Àwọn fake ni ò jẹ́ ká mọ original. Only as we have the fake prophet, we have the original prophet. But God will never do anything without Amos 3 and Amos 4. Ó ní láti verse 6, 7, 3 yẹn, láti verse 6. Ó ní jẹ́ èèyàn méjì lè rìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́.
Láìṣe pé
Olólùwà ò ní ṣe ohunkóhun láì fi hàn wòlíì.
Láìṣe.
So automatically, kí Àgbàlá Gabriel, Oríyọmí àtàwọn gidi míì tó tún fẹ́ dìde, wọ́n má relent, wọ́n má wà aláogo aláogo, wọ́n continue playing, keep the ball rolling.
Dìde. Rolling.
The Lord will bless you. Then regarding the second question, Gani Adam, ọmọ Gara ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable.
Ha, tọ́ ni o.
Lórí lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá. Ọlọ̀tẹ̀ ni, is a coup plotter. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà pàápàá, àwọn ibi kan wà tó ń ṣe ní border. Ó dẹ̀ lójoojú obìnrin tó fẹ́ rọbí lẹ́gbẹ̀ẹ́ títì o. Then àwọn owó kan wà tí ó ti gbẹ́sẹ̀ lé, tó ti ṣe gbogbo ẹ̀. Àwọn ògo Nàìjíríà kan wà tó ti tẹ̀mí ẹ̀ tọwọ́ ẹ̀ tí ẹ̀mí wọn ti tẹwọ́ ẹ̀ bọ́. Then nígbà tó lóò lè tẹríba fọ́ọ̀gá ẹ̀ Fáṣẹ̀hùn, tí ìwọ náà ló fẹ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ní kó lọ mú certificate oyè tó jẹ yẹn wá. Kò sí Aláàfin òfun, Aláàfin òfun. Then kó dẹ̀ tó wá ṣọ́ra ẹ̀ nísìn, nǹkan tó ń ṣe yìí kó má bàa hàn lórí ọmọ. Ó lóun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kan títí lọ dé ìran kẹrin. Ọlọ́run ò fún wa ní oore ọ̀fẹ́ àti pààyàn o. Olúwa ò fún wa lóore ọ̀fẹ́. O lè báyàn wí, kò dẹ̀ fi ilẹ̀. Tó bá fẹ́ gbọ́ á gbọ́, tí ò bá fẹ́ gbọ́. Then àwọn oyè tó ń fi tipá, ta ló jẹ oyè ńlá tó tọ̀ yẹn nídìílé Adams rí? Then kí ló fà tó kí ló dẹ̀ ṣe látìgbà tó ti jẹ́? Ogun òru mélòó ló jà fún Yorùbá? Àwọn mélòó ló kó sọ lọ sójú ogun? Ó dẹ̀ like obìnrin àtọwójú kan míì lọ. So wọ́n ṣe olórí nígbà táwa ṣe lọ oko ọdẹ, tá ń gbébọn, tá ń sọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 nínú oko. Ṣé Gani Adams lè sùn ọ̀sẹ̀ 2 nínú oko bó ṣe wáyé pẹ̀lú wristwatch tó ń rà bíi ti governor Lagos State tẹ́lẹ̀ tó wá látẹ̀pẹ́, Ambode, tó máa ya fọ́ for a picture, tó máa gbé fọ́tò báyìí tí wọ́n níbi tó gọ̀ sí bẹ́ẹ̀ ni pé kámẹ́rà máa gbé Mẹ́ka àogo. Ibi tí Tinubu ti ṣa ogo, Ambode lọ́bẹ̀ ní London, ó lọ ń ṣa ogo. So when you look at it, gbogbo nǹkan wọn mi ò mọ̀ mo láti ya wèrè. Gbogbo Nàìjíríà ti sínwín, kì í ṣe pé wọ́n sínwín, wọ́n sínwín lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá fẹ́ ṣe party àdáálẹ̀ tó yẹ pé wà máa ronú màálù 10, màálù méjèèjì. Mo sọ fún wọn, Mẹ́kà tá lọ yìí, owó tí wọ́n múlẹ̀ yìí ti pọ̀. Then this year will be the worst Mecca. Ṣùgbọ́n wọ́n ṣe ń sìn, wọn ò tí sọ yẹ Nàìjíríà tó kú o, wọ́n ń bò ó, àwọn Nàìjíríà ti kú síbẹ̀ o. Then Mecca kẹrẹ iṣẹ́ ládàá ni, is once in one's lifetime, kì í ṣe ojoojúmọ́. But this ìgbà tó ti ń rówó jí, wọ́n gba break ní Kánò sí, wọ́n sáré fò lọ sí, wọ́n fò lọ sí Saudi. Ọ̀hún náà ti lọ ń gbàdúrà tó lè gbà. Ṣé Ọlọ́run wà ní Saudi? Ó dẹ̀ rántí olórí Saudi Arabia, prince yẹn, òun ló pa Khashoggi sí Turkey, tó gé journalist yẹn sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ̀dẹ̀ wá ní ibẹ̀ lọ́lọ́run gbé. Ọlọ́run wo ló wà ní Mẹ́kà? Wọ́n kàn sì tẹ̀ lófin, òfin ló gbé bẹ̀rù o. Ṣèbí látẹ̀yìn Amẹ́ríkà ti kó diabetes wọbẹ̀ pẹ̀lú burger, pẹ̀lú hamburger, gbogbo ẹ̀ wọ́n ti ń sanra ń sìn. Then àwọn ọmọ ọlọ́mọ tó lọ ṣiṣẹ́ ń bẹ̀ náà, táwọn ọ̀gá fi tipá bá wọn sùn, tó ń ṣe gbogbo ẹ̀. Then wọ́n ti ń ta drug ní Mẹ́kà sí, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Áfíríkà náà ni, but ẹ jẹ́ kán bá àwọn Nàìjíríà sọ̀rọ̀. Wọ́n á gbé ìyàwó oníyàwó lọ, wọ́n á gbé àlè lọ, wọ́n á gbé gbogbo ẹ̀ lọ. Mo lẹ́nìkan tó tiẹ̀ ṣiṣẹ́ fún mi, ó lóun fẹ́ lọ ná 10 million ní, ó lóun fẹ́ sùn sí Choice Hotel, five star hotel, block lásán ló gé ta o. Wọ́n tó bá lọ, tó bá padà wá, kí ló fẹ́ tún dà? Orúkọ wo náà máa gbé? Aláàjì. Aláàjì means àlejò. But Jerusalem ń sìn, wọ́n ti tibẹ̀ pa. So àti ìmọ̀ye tí Tinubu máa tó fáwọn tó fẹ́ lọ Jerusalem.
Bọ́ wọn lè rí Jerusalem lọ́dún 3 lé ní o, ibẹ̀ ti gbóná o. Káwọn Christian kọ́ máa rìn sí, kọ́ máa wẹ̀. Kò sẹ́ni tó fẹ́ jà fún Christian o. Tí Christian bá dá ilẹ̀ ajẹ́sílẹ̀ mẹ́jọ ìyá, ó dàbí afọ́jú tó fẹ́ fa wàhálà lóṣòdì. Ṣe pé tó bá dá ilẹ̀ tán bá mú, kò dẹ̀ kúkú ríran. So kán jọ. So Gani Adams, gbogbo ọ̀rọ̀ tí a sọ ń pa ẹ̀, tó bá fẹ́ súnmọ́, tó bá fẹ́ yí padà, kó yí padà, but kò lè gbé wa débi kankan o. Gani Adams ò lè gbé wa lélẹ̀ lérí láéláé. Wo ọmọ kékeré yẹn, Ìgbòho, he is doing incredibly well. Ìgbòho kò bá Gani Adams tákà náà, kò bá dùn kankan, kò bá ṣe anything. Ó ní wọ́n mú ẹ̀gbọ́n tó wá láti Germany, ó ní wọ́n gba ransom, wọ́n tún pa wíwọ́n wọ́n ti ṣerú ẹ̀. Báwo lẹ ṣe ṣe báyìí? Báwo lẹ ṣe ṣe tọ̀hún? Nǹkan tó jà fún nìyẹn. Ó dẹ̀ sọ fún wọn pé tẹ bá dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ lọ́ọ̀bẹ̀. Ọmọ akọni, ọmọ ọkọni, ó dẹ̀ lọ́jà a dẹ̀ rí. Ṣùgbọ́n àwọn Nàìjíríà sọ pé ṣe terrorist bíi Kanu, yìí ṣe terrorist o, kò dàbí Kanu o. Ẹ̀ka irú Kanu tó wà bẹ̀rẹ̀ sí dóbò láwìn ni. Ìgbà tó máa fi mú Kanu, hòtẹ́ẹ̀lì náà ti bá ibi tó ti bá ṣẹ́wó sùn. So ìyẹn lórí àwọn Ìgbò tó fẹ́ kó wọn lọ sílẹ̀ ìlérí, ó ti fẹ́ẹ̀ débẹ̀. But it's okay if that's what they want to do. Olúwa ń bọ̀ lẹ́yìn láti dájọ́ gbogbo wa. God bless you, sir.
Thank you, God bless you. Ẹ ṣé gan sir, daddy. Ẹ ṣé gan.